Ọmọdé lẹ́ẹ̀kan tí mo kí àgbà lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àrólé Awólọ́wọ̀, bàbá tó ṣe é fi yangàn láwùjọ, bàbá tó dúró nídúró pé ìran Yorùbá ò gbẹ́dọ̀ tòṣì, ìran Yorùbá ò gbẹ́dọ̀ mòṣì, ìran Yorùbá ò gbẹ́dọ̀ ráre, bàbá tó dúró nídúró pé èyí tí ìran Fúlàní, ìran Nàìjíríà tó ń là wá ní pópó lórí ní kùmọ̀, ó tó gẹ́. Mo forúkọ bàbá yẹ kí yín, wọ́n tún tọ́ sí lára, wọ́n ṣá, wọ́n bu Adékúnlé Rahman, you are welcome, sir. Síbẹ̀síbẹ̀, bàbá ń sọ wípé ìran Yorùbá ò gbẹ́dọ̀ jìyà mọ́, pé ìran Yorùbá gbẹ́dọ̀ bọ́ kò nínú ìgbèkùn. Mo kí yín lórúkọ bàbá Pro Stephen Adébánjí Akíntóyè. Mo mà tún kí yín o, brọ́dà mi Abbas Omisa, lórúkọ Kàkàkí Olódùmarè, ààrẹ Akéwèjẹ of Yorùbá land, ààrẹ Aníyìkáyé of Yorùbá land, ààrẹ Jagunmólú of Yorùbá land, Ìbáṣọ̀run of Yorùbá land, olórí ẹbí Alápàjì worldwide. Mo kí yín lórúkọ wọn. Àbáyọ̀mí Babalọ́lá, you are welcome. Yóò dára fún yín, ojú òní tì yín. Lórúkọ Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà, Kàkàkí Olódùmarè, Májàsọ́lá wà, àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Ilẹ̀ Yorùbá yóò bọ́ kò lóko ẹrú. Bẹ́ẹ̀ ni olórin kan ló kọrin ẹ̀, ó ní rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o, rántí ilé tó ti jáde wá, rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o. Ìjọ pọ̀lọpọ̀ nínú wa tiẹ̀ rántí ọmọ ẹni tí à ń ṣe bí? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa dẹ̀ tún rántí ọmọ ẹni tí à ń ṣe, ṣùgbọ́n torí pé ìjẹkújẹ tí èmi àtẹ̀yìn ń jẹ kiri, ó ti já sọ́ńtẹ́ pè ní ọmọlúàbí nù. Lẹ́bi máa rí ọmọlúàbí tí ìyá fọ̀já àrán pọ̀n tí ń fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Lẹ́tí máa rí ọmọlúàbí, tàbí kí n pè ní ọmọ Yorùbá tó dúró nídúró ibi tí ilé bàbá òun ó ṣe wó. Irú wọn lẹ máa rí tí ń ta ogún ogún bàbá, tí ń ta lé bàbá, tí ń lulé bàbá ní gbàǹjo. Alábàjọ Yorùbá wípé ọmọ tá ò kọ́ ní ògbélé tá a kọ́ ta. Mo ní mo tún kí yín lẹ́ẹ̀kan sí, orúkọ mi ò tí ì yí padà, Bàbá Èkìtì yín náà ni. Ẹ máa bá mi love, ẹ máa bá mi like, ẹ má gbàgbé láti bá mi subscribe sí Bàbá Èkìtì YouTube channel mi. Àánú Ọlọ́run máa sọ̀rọ̀ sínú ayé yín náà. Alọ́mọ tá ò kọ́ òní ògbélé tá a kọ́ tà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa kàn ń rìnrìn àjò bí a ti ń rìn gbunduku, ibi tílẹ̀ bá ṣú wa sí, ibẹ̀ là ń sùn sí, ibi tílẹ̀ bá mọ́ wa sí, ibẹ̀ láti tún bẹ̀rẹ̀ ìrìn àjò. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò ní àròjinlẹ̀ ohun tá à ń jẹ lọ́wọ́ làdúró lé lórí. Mo ti sọ fún yín ní ìjẹta, sí ìjẹta ní àbí àná. You are welcome, ọmọjọwọ́ Ọmọnìyí Victor, the Ọmọlúkà, the Grace, àǹjọ̀nú sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ ní tẹnugbó bí ọwọ̀. Mo sọ fún yín lánàá, mo ní ọ̀rọ̀ yẹn lè máa pín, a máa pín yẹ́lẹ yẹ̀lẹ yẹ̀lẹ yẹ̀lẹ. Torí kíni? Torí ọ̀rọ̀ yẹn kàn mí, ó kàn wá, ó kàn gbogbo wa, pé irú ìtàn wo lẹ fẹ́ ká sọ nípa titi yín nígbà tẹ́yìn bá lọ? Irú ìtàn wo lèmi tí mò ń sọ̀rọ̀ náà fẹ́ ká sọ nípa ti tèmi tí mo bá tèmi náà bá kọjá lọ? Ló jẹ́ ń wá fi ilé ayé yìí wípé gbogbo wa la mọ̀ pé awálé ayé wa nájà ni, awálé ayé wa nájà ni. Ilé èní tó mọ́ tó ń ṣú lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti nájà ayé tó ti padà, tó ń padà lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ náà tún bẹ̀rẹ̀ tó jẹ́ pé èní ló bẹ̀rẹ̀ láti máa nájà ayé ẹ̀ níjọ́ tó bá ti balẹ̀ gbà tó jẹ́ pé ńlá ńlá ńlá, ó bẹ̀rẹ̀ ọjà ayé níná ni. Alágbára mọ́mẹ́rò bàbá ọ̀lẹ́, ẹ̀yin tẹ́ ẹ ní fọ̀n lẹ́ẹ̀kanná lónìí that you call yourself a Yorùbá man. Mo béèrè question yẹn lánàá, mo ní ọjà tẹ́ ẹ lọ ra nǹkan wá lọ́jà, irú kílẹ̀ rà wá lọ́jà fún ìran Yorùbá lọ́jà tẹ́ ẹ náà lẹ́ni ò tẹ́ lọ rà, irú kílẹ̀ lọ rà lọ́jà fọmọ Yorùbá? Abẹ́ ẹ̀gbọ́n mi bí, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àtẹ̀yin àbúrò àtàwọn àtàjọ jẹ́ irọ́ nínú ayé yìí, ẹ jẹ́ kó máa sókì kì lọ́kàn wa pé a wálé ayé wa nájà ní. Nígbà tá a bá lọ tán, kí ni èròǹgbà, kí la rò pé irú ìtàn táwọn ènìyàn lè máa sọ nípa títí wa? Mo dárúkọ àwọn kan lánàá ní lánàá àbí ìjẹta, yes, pé wọ́n lọ sọ́jà, ohun tẹ́lá wálé fọmọ Yorùbá lọmọ Yorùbá sọ nípa wọn lénìí. Mo lọ sọ́dọ̀ bàbá Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ pé bàbá lọ, ó lọ ná ọjà, ó ná ọjà tán, ó ra ọjà wálé. Gbogbo ọmọ Yorùbá ò gbàgbé ọjà tó rà lénìí, tọ́pọ̀lọpọ̀ nínú wa sì ń jẹ nínú ọjà yẹn lénìí. Those people call themselves alágbára ní ilẹ̀ Yorùbá lénìí, those people call themselves a senator, a rep, a governor, a ambassador, kí ló tún wà mẹ́ ẹ, including the president. Ọjà táwọ́lọ́wọ́ lọ sọ́jà lọ́ra wá, ẹ̀nà ẹ̀rà nínú ẹ, tàbí kí n ní pé wọ́n fún yín lọ́fẹ̀ẹ́ nínú ẹ̀, tẹ́yìn náà ń jèrè nípa ẹ̀. Lára ọjà tí Awólọ́wọ̀ rà látọjà wálé, Ezekiel ọmọ aláṣẹ àjọ̀nú kọrinkọrin, ojú òní tí yín, brọ́dà mi. Lára ọjà tí Awólọ́wọ̀ rà wálé, free education is among of it. Ètò ìlera ọ̀fẹ́ ó wà lára ọjà táwólọ́wọ̀ rà wálé fọmọ Yorùbá. Ètò ohun ọ̀gbìn wa tó máa lọ déédéé. Abímbọ́lá David Adégbùyì Mọ́rẹ́nikẹ́, ìyá mi Táíwò Ẹ̀ẹ́dúnjọbí, yóò dára fún yín, ojú òní tì yín. Prince Adébáyọ̀ Síkírù, lára ọjà tí Awólọ́wọ̀ rà ó tó rà wá látọjà lo ìdásí ọ̀rọ̀ àgbẹ̀ ilẹ̀ Yorùbá kó jẹ́ ó lè pọ̀ yanturu, tọmọdé ń jẹ tàgbà ń jẹ nájọ́ fi yé wa pé iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa, pé ẹni tí ò ṣiṣẹ́ yóò jalè. Lára ìrìn àjò Awólọ́wọ̀ lọ sí ọjà, lára ohun tó mú bọ̀ wá ló sọ ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ lénìí tẹ́ wà nípò agbára lénìí, tẹ́ wà nípò àṣẹ lénìí, tó sọ yín di ènìyàn pàtàkì. Lára ohun tí Awólọ́wọ̀ mú wá, bàbá tí mo lọ bá ní bàbá àgbàlagbà tí mo máa lọ ń bá yẹ, bàbá mi Táíwò Bánúsọ, you are welcome. Ó ní nígbà bàbá yẹn ó sì ní pé òun ṣe councillor for good 6 years without collect any salary, pé owó títí wọn, abẹ́ ẹ̀gbọ́n mi bí owó tí àwọn bàbá ní báwọn ṣe ń ṣe councillor lọ́wọ́ làwọn ń ṣiṣẹ́ tíṣà, salary táwọn máa gbà nínú iṣẹ́ tíṣà yẹn, àwọn kó papọ̀ lára tó fi ń rọ̀nù free education nígbà yẹn lọ. That make Tinubu have access to a good education. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Bísí Àkàndé and the rest of them. Àwọn bàbá kan náà fi gbogbo ẹnájì wọn tó fi ra ayé gbé fún yín, not your father and not your mother.
Ọjà táwọn bàbá yẹn lọ ná ni o, tó fi gbogbo ayé wọn, ìrìn àjò ẹsẹ̀ wọn, tó fi ná ọjà pé kí ẹ̀yin tẹ̀ ń bọ̀ lẹ́yìn wọn kẹ́ lè rí ilé ayé gbé. Bọ́ tó ṣe lé ní ọjà tẹ̀yìn ń ná lọ́wọ́, kùmọ̀ àti pọ́npọ́n lẹ kó dání tẹ̀ ń san mọ́mọ Yorùbá lórí. Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ nájà lọ́wọ́ ni o. Jagaban di aṣíwájú, ẹ̀ nájà lọ́wọ́ ni. Ọjà tẹ́ ẹ̀ ń ná lọ́wọ́, kí ni kí Yorùbá ó sọ nípa títí yín nígbà tẹ́yìn bá lọ tán? Nígbà tó ń lo divide and rule, that is 1991 tí Abacha bẹ̀rẹ̀, 1991, 92, 93 tí ọ̀rọ̀ June 12 bẹ̀rẹ̀. Àwọn ìwà lẹ́nu àwọn tó sọ pé wọn ò gbẹdọ̀ rí Tinubu pa, tá a kọ́kàn sókè tẹ́ fi sá lọ London, tá a rò pé iṣẹ́ aráàlú, pé ọjà tí bàbá yìí ná, Bọ́lá Ahmed Tinubu, Káyọ̀dé Fáyẹmí, ọjà tí ẹ̀ ń ná tí ó so èso rere fún ìran Yorùbá lọ́jọ́ ọ̀la, nígbà tẹ́yìn náà bá dàgbà, tẹ́ ẹ bá dògbó, tí ìran Yorùbá yóò máa sọ rere nípa títí yín pé olóore lọ, olóore lọ, ẹ máa pọ́n mi òkè rú tòdò, olóore lọ. Ṣùgbọ́n kàkà kó rí bẹ́ẹ̀, tí ẹ̀yin ẹ pọn mi tán lẹ rú omi. Bọ́lá Ahmed Tinubu, tó bá jẹ́ pé bí bàbá Awólọ́wọ̀, Adékúnlé Ajáṣin, Alhaji Lateef Jákàndé, Bísí Ọ̀nàbísí Ọ̀nàbánjọ, Ọlábísí Ọ̀nàbánjọ and Uncle Bọ́lá Ìgè, tó bá jẹ́ pé bá ṣe pọn omi tán tán rú omi, bí ẹ̀yin ṣe ń ru lọ́wọ́, tẹ́ ẹ̀ ń rú ilẹ̀ Yorùbá gùdùgùdùgùdù lọ́wọ́, ayé yín náà ìbá máa lójú inú ìnira lẹ́yìn náà ìbá ti máa lò gbà. Kí lẹ fẹ́ ká sọ nípa títí yín? Ká ní a nígbà kan Yorùbá produce one man call Ahmed Bọ́lá Ahmed Tinubu, pọ́npọ́ àti jígà ló gbé dání tó sọ mọ́mọ́ Yorùbá lórí gbàù gbàù gbàù. Bọ́lá Ahmed Tinubu, not only you, ẹ pọ̀ dáadáa. Àǹfààní wo ni Yorùbá ti jẹ lára yín? Not the ẹ̀hànà, àwọn thug, àwọn notorious armed robber that you build around of you, call themselves a governor, a senator, a rep, tí wọ́n dẹ̀ ń tẹ Yorùbá mọ́lẹ̀, tí Fúlàní ń báyé Yorùbá jẹ́ lọ́wọ́, tí ò sí kankan nu wọn tó lè sọ ah, and you call yourself a Yorùbá. Ọjà tẹ́ ẹ rà lọ, tẹ́ ẹ ná lọ́wọ́, kí lẹ fẹ́ wá mú wálé fún ọmọ Yorùbá that will become a gain for the Yorùbá race? Ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ sí practice divide and rule for the Yorùbá people, divide and rule for the Yorùbá race, torí pé ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ gbá ìran Yorùbá ní ìkó lórí, torí pé ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ bà yé ọjọ́ ọ̀la Yorùbá jẹ́, torí pé ìran Yorùbá ò ṣe pàtàkì, ayé Yorùbá ò ṣe pàtàkì lójú yín. That is why tó jẹ́ wípé ńgbà tẹ́ ẹ lọ sọ́jà, ọjà tẹ́ ẹ ń ná lọ́wọ́, tí ọmọ Yorùbá lérò pé àwọn bàbá wa ti lọ sọ́jà, àwọn ìyá wa ti lọ sọ́jà, torí nígbà yẹn lọ́hùn tí àwọn bàbá ní ọjọ́ tó bá ń ná ọjà ní ìlú wa, gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè, tí ìyá wa bá ti lọ sọ́jà, à á máa retí ohun tuntun pé ìyá mi á ra nǹkan látọjà bọ̀ wá, ìyá mi á ra nǹkan látọjà bọ̀ wá. Àwọn bàbá wa tó ní ohun tó fẹ́ tà ní ọjọ́ ọjà, pé tá a bá gbé kinní yẹn náà lọ sọ́jà, tí bàbá bá wálé tó bá rí ọjà tà, ẹ̀rín máa pẹ̀kẹ́ wa. Àwa náà máa ní inú dídùn pé ní ọjọ́ ọjà, inú bàbá ti máa dùn bí ó lọ ó kókò kó lọ sọ́jà ni, obì náà kó lọ sọ́jà ni, atare náà lọ tà lọ́jà ni, orógbó náà lọ tà lọ́jà ni, tí owó gọbẹ lọ́wọ́ bàbá, Kò ní ní bàbá lára láti fún wa ní sílè márùn márùn, sílè márùn márùn. Ìgbà yẹn dàbí, let me call it 100,000 of today. Inú wọn á dùn. Ẹ̀yin ti lọ sọ́jà náà o. Ntẹ̀ ẹ̀ ń mú wálé fún ọmọ Yorùbá ní ìkorò. Ohun tí ẹ̀ ń mú wálé fún ọmọ Yorùbá ní ìdààmú. Ohun tí ẹ lọ mú lọ́jà, tí ẹ lọ rà wá lọ́jà fọmọ Yorùbá, ó ní ìpayín kékeré. Bódà yẹn láti jọ ọmọ, ó láti jọ ọmọ Ìpotì, ó lé ọjà ẹjẹ yìí. Oh my God. As a politician, the role of politician to fight for the people. Ọ̀rọ̀ Yorùbá ò jẹ́ kankan lójú yín. Wọ́n àbá máa pa 20, 30 Yorùbá lẹ́gbẹ̀ẹ́ yín, kò tún kankan lára yín. Ẹ̀yin gan lẹ́ ń polè wá jà, lẹ́ tún ń polóko wá mú. Ẹ̀yin gan lẹ́ ń lànà fún àwọn ọ̀tá láti rọ́mọ Yorùbá mú. Ẹni tí ò bá ti ṣe ìfẹ́ yín, he become your enemy. Ẹ máa lé ikú sí lójoojúmọ́. Ẹni tó bá dúró nídúró pé kò ṣe ipò tí Yorùbá wà, kì í ṣe ipò tó yẹ kí Yorùbá wà lélẹ́yìí, ìyà tí Yorùbá ń jẹ kò yẹ kí Yorùbá máa jìyà báyìí, tó dìde lójijì, he will become the enemy of those people call themselves a Yorùbá politician, because ẹ̀yin náà mọ̀ pé ọjà tẹ̀ ń ná lọ́wọ́, ìkorò lẹ̀ ń gbé wálé fọmọ Yorùbá. Mo tún dárúkọ lẹ́ẹ̀kan sí bàbá Fáṣọ̀rántì lákùrẹ́. Bàbá is now 98 àbí? Ẹ ti súnmọ́ bus stop. Bẹ́ẹ̀ nìyẹn kan bá sọ pé Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá ogun, ìyẹn kù sọ́wọ́ Ọlọ́run. Olúwa jẹ́ kẹ́mi bàbá ogun, ọwọ́ Ọlọ́run nìyẹn wà sá. Kí ni kí ọmọ Yorùbá ó sọ nípa titi yín? Irú ìtàn wo ni ká sọ nípa titi yín nígbà tẹ́yin bá lọ pé ẹ lajú lẹ̀ báyìí o, ojú yín méjèèjì ló tí Fúlàní fi ń wọlé pa Yorùbá lẹ́kìí ọkọ̀ọ̀kan o, ojú yín méjèèjì ni o ní àwọn Fúlàní fi ń lé àgbẹ̀ wa lóko. Kò dùn mí sà mà, wọ́n máa pa ọmọ yín náà. Fúlàní mà jẹ́ kí wọ́n bọ́ bàtà ọ̀fọ̀ sílé yín sà. Bàbá Ayọ̀ Adébánjọ, a 94 years, 94 years in age. Kí lẹ fẹ́ kí ọmọ Yorùbá máa sọ nípa titi yín nígbà tí ẹ bá ń lọ? Irú ìtàn wo ni ká máa sọ, ká máa pa pé once upon a time? Tí òyìnbó mi yẹ correct, ẹ gbà bẹ́ẹ̀, òyìnbó tailor ni. Once upon a time, Yorùbá produce a one man called Ayọ̀ Pa Ayọ̀ Adébánjọ, a Afẹ́nifẹ́re leader, always support another person to go against the Yorùbás. Eh? Pé bàbá Ayọ̀ Adébánjọ o, èyí tí ìbá fi sọ̀rọ̀ àlàáfíà fún ìran Yorùbá, tí ìbá ti fi sá eré ìrọ̀rùn fún ìran Yorùbá, eré ìpọ́njú, ìkorò, àdánù, ọ̀fọ̀ ní sat fún ìran Yorùbá. Chief Olú Fálaè, a former finance minister, a former secretary for Federal Republic of Nigeria. Olórin kan ní bí mo bá rówó máa fi raṣọ bọ́mọ mi o. Gbogbo ń tẹ́ ẹ lọ sọ́jà, tẹ́ ẹ lọ ràṣà, Chief Olú Fálaè, tẹ́ ẹ bá lọ tán, kí ni ká sọ nípa titi yín? Irú ìtàn wo ni ká sọ nípa titi yín sá? Professor Bọ́lájí Akínyẹmí, A professor, not kì í ṣe pé ẹ fowó rà á. Former minister of foreign affairs. Kí ni ká sọ nípa títí yín nígbà tẹ́yìn bá lọ? General Alani Akínríadé, you are one of NADECO tá à ń tẹ̀lé lẹ́yìn ìgbà yẹn lọ́hùn pé tá a bá rírú àwọn bàbá ẹ̀ bíi mẹ́rin márùn-ún àti yan Yorùbá jẹ yóò difficult, but lójijì you turn yourself to a politician. Nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ń gba brown envelope, ẹ bẹ̀rẹ̀ sí ń tẹ ojú Yorùbá mọ́lẹ̀ sáà. Ọjà tẹ́ ẹ̀ ń rà yìí, ọjà tẹ́ ẹ lọ yìí, nígbà tẹ́ bá darí ọjà tẹ́ ẹ lọ tán, ṣé ìkorò náà lẹ́yìn náà kó dání láti drop lẹ̀ fọmọ Yorùbá? Tẹ́ ẹ bá wá lọ tẹ́, kí lẹ fẹ́ kọ́mọ Yorùbá máa sọ nípa títí yín sà? Fúlàní ń pa kúkúrú, ó ń pa gúngùn, ó pa àwọn yìnrìn àwọn ọmọ wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa tó wà láti ìlú òyìnbó. Tó bá wálé pé ká wá dáṣe iléeṣẹ́ lẹ̀, Fúlàní á kì wọ́n mọ́lẹ̀, á pa wọ́n dànù. All of you keep quiet. Kí ni ká sọ nípa títí yín sà? Since 1991 nírú àwa ẹ ti mọ̀ pé Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ó ṣojú Awólọ́wọ̀, kò ready láti ṣẹ̀yìn Awólọ́wọ̀. Gbogbo ìgbà yẹn náà láti mọ Bísí Àkàndé, èwo ní máa pàtẹ ìjọ tó dá Afẹ́nifẹ́re lẹ̀ tí bí ìgbà yẹn kò tí ì kúrò lẹ́nu ọyàn. Bàbá àwọn ọmọ kékeré wọ́n ṣojú Awólọ́wọ̀. It's difficult for them to ṣẹ̀yìn Awólọ́wọ̀. Ọjà tẹ́ ẹ̀ ná, ṣe rí àtẹni tó pàtẹ ọjà, àtẹni tó lọ sọ́jà tó lọ ra ọjà, gbogbo wọn náà máa padà wálé. Ẹni bá lọ sọ́jà tí ò bá padà wálé, tó lóun fẹ́ dúró sọ́jà, wèrè láràlú máa pè wọ́n ní ó ti ya wèrè. Wèrè, ẹ ti já ọjà o. Yorùbá gbàgbọ́ pé wèrè tó bá ti já ọjà, kò sí àtúnṣe fún mọ́. So kò sẹ́ni tó máa gbé nínú ọjà. Ní ọjọ́ kan, you are going home. Kí ni ká sọ nípa títí yín sá? The majority of you at age of 70, 75, ẹ sì ń lépa owó kiri, ẹ sì ń lépa pé you want to become a clinical in politics, ìwọ náà fẹ́ máa jẹ national cake. Ẹ ti gbàgbé pé tẹ́ ẹ bá múlẹ̀, tẹ́ ẹ ṣe lẹ̀, ìwà tẹ́ ẹ bá wù ú lẹ̀ làwọn ènìyàn yóò mọ̀ sọ nípa títí yín lọ́jọ́ ọ̀la. Gbogbo ẹ̀yin tí mo dárúkọ yẹ, ọ̀tá Yorùbá ni yín, because you bag it together with Fulanis. Ẹ wà lára àwọn tó pariwo wọ́n Nàìjíríà, ẹ wà lára àwọn tó sọ pé our forefathers, and you know the genuine history of Nigeria, that our forefathers fight for the Nigerians for independence. The Fulani, the Igbo reject it. Àwọn bàbá wa ṣiṣẹ́ tó dára lẹ̀, àwa ọmọ òrèrè ẹ̀jẹ̀. Kí lẹ fẹ́ kí ọmọ Yorùbá sọ nípa titi yín? Brother mi Abíọ́dún Bọ́dẹ̀dẹ̀, you are welcome. Mo gbóyún ni mo kí the Yorùbá World Media Organization. Ẹ yóò dára fún yín, ojú òní tì yín. Àwọn bàbá wa nìyẹn, àwọn ìyá wa nìyẹn. Kí lẹ fẹ́ ká sọ nípa titi yín? Ẹ̀yin tí mò ń dárúkọ yìí, ẹ ní agent ní state kọ̀ọ̀kan. Ìmọ̀tara ẹni nìkan. Tẹ́ bá ti wá wọrí ipò, ẹ wá bẹ̀rẹ̀ sí create àwọn notorious armed robbers. Tó bá jẹ́ gómìnà ló wọlé ní state ká wá bẹ̀rẹ̀ sí produce the notorious armed robber as a commissioner, notorious armed robber as a House of Assembly, notorious senators, armed robber for senators, notorious House of Representatives to cover their evil doing. À ń wò yín.
Olórin kan ní pé àṣegbé máa sí láyé o, àwẹ̀ o, ìgbẹ̀yìn ní kóró. Ènìyàn lè gbé kèrègbè kó pẹ́ títí kó lọ kágbàdo. Ohun ọ̀nìyàn bá ti gbìn, òun ló máa ká dandan. Ọ̀ṣọ́bà, wàá jèrè iṣẹ́ rẹ̀. Tinubu, wàá jèrè iṣẹ́ rẹ̀ o. Gbogbo yín lè máa jèrè ẹ̀. Lónìí mo ṣe short video, go to my YouTube channel, Baba Èkìtì TV, ẹ rí ń bẹ̀. In 1999, my hometown produced one man called Chief OJ Awo, OJ Adewumi. Very nice man. Use everything to support our own people. Ah, sorry. Hello, Daddy. Hello, sir. Hello, sir. Use everything that he have to support our own people. OJ Adéomi, kí n má dé kó má dàbí pé mo polówó ọjà. Oh. Hello, Daddy. Yes, sir. Mo wà lórí program, máa pè yín padà. Ẹ mo wà lórí program, máa pè yín padà, sir. Support our own people. Níbi ní báǹkì ẹ̀ ń gbà yẹn lọ́hùn-ún, àtàwọn iléeṣẹ́ ṣúgà, iléeṣẹ́ gbogbo ẹ̀, everything for the people. Mi ò fẹ́ káwọn ènìyàn mi ó jìyà. Ẹ̀ ọ́ àwọn yọ́yọ́ ń bọ̀ yìí tí wọn ò bá ríṣẹ́ ṣe, wọn ò dìdàkudà nílùú ni. Tẹ́ bá lọ sórí social media yẹn, ó ní ilé kan, estate ní lọ́dọ̀ wa, wọ́n pè ní Nana Estate. Gbogbo iwájú ibi tí mo lórí ọ̀fẹ́ àti dé yẹ, mọ́tò náà máa park ń bẹ́ẹ̀, tí náà máa tàn bẹ́ẹ̀. Ẹni tí ò bá jẹun kánú ò lè lọ bẹ́ẹ̀. But today, nígbà tí mo máa kọjá bẹ́ẹ̀ lénìí, igbó ló mọ bó bẹ́ẹ̀, ó ti nájà ayé tán ni. Ṣèbí ohun tó ṣe é lè lèmi sọ lénìí pé ó fowó ra nǹkan tó dára wá fáwọn ènìyàn ẹ̀, that people níbi tí a bá ti kó 100 èèyàn lẹ̀, tí ènìyàn 95% sọ pé èèyàn dáadáa lélẹ́yìn, ti mọ̀ pé èèyàn ni. Bẹ́ẹ̀ náà ni bàbá kan wà tán pè ní SB Àkàndé. Àwọn tó bá wá ní Ìjẹ̀rò local government, most especially Èkìtì, they will know that name. Àwọn yẹn lọ sọ́jà, wọn ra nǹkan tó dára wálé fáwọn èèyàn wọn. Ẹni bá tún jẹ́ ọmọ Èkìtì àmọ́ ẹni tó pè ní Kọlẹ́ní Ayọ̀ Àríyọ̀, bàbá Ebenezer Obey kọrin kì í Kọlẹ́ní Àríyọ̀ Èkìtì, Èkìtì lẹ́rìí yẹ o Èkìtì. General Adéyínká Adébáyọ̀ Èkìtì. Àwọn yẹ wọ́n lọ sí ọjà, wọ́n ra ohun tó dára wálé, tí ìtàn tí ayé bá ń jí ayé nínú àwọn ìtàn rere torúkọ wọn ò lè parẹ́. Ẹ̀yin tòde òní, a ní ìkorò lẹ́ ń rà fún wa. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà lọ sí ọjà, ó ra ìkorò wálé fún ìran Yorùbá. Bọ́lá Ahmed Tinubu in two thousand and ṣé 2015 ni? Yes, ó lọ sí ọjà, ó gbé ìkorò wá bá ọmọ Yorùbá, tí gbogbo wa sọ ṣé bàbá, ṣé bàbá, àṣé bíntín la rí. Àṣé ìkorò tí ń bẹ lọ́wọ́ ẹ̀gẹ́ tó fẹ́ fọ́mọ Yorùbá ó sì pọ̀ títí dé nǹkan. Bọ́lá Ahmed Tinubu, the President of Federal Republic of Nigeria, tẹ́ ẹ bá lọ tán, kí lẹ fẹ́ kí èèyàn máa máa sọ nípa títí yín? Irú ìtàn wo lẹ fẹ́ kí ọmọ Yorùbá máa pa? We told you, kò sí bí Fúlàní ṣe lè fẹ́ràn yín ju àwa lọ. Ẹ̀jẹ̀ Yorùbá yàtọ̀ sí ti Fúlàní. Tí Fúlàní bá ti mú yín gbẹtẹ́, yóò sọ yín nù ni. Olúṣẹ́gun Ọbásanjọ́, kàkà kó yẹ kó san ọjọ́ fún ìran Yorùbá, ìkorò ló fi san ọjọ́ fún wa.
Ọbásanjọ́ lọ sọ́jà since 1976, ìkorò ló ń kó wálé fún ìran Yorùbá. Ó dẹ̀ sì kó ìkorò yẹn wálé dèní. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá lọ tán, irú ìtàn wo lẹ fẹ́ kí ìran Yorùbá ó pa ní kó sọ nípa titi yín? Gbogbo ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá nowadays tí ìfẹ́ Yorùbá ò sí lọ́kàn yín, mo sọ nínú ọ̀rọ̀ mi, ohun tí gbé majority yín dẹ̀ mọ̀ náà ni ẹ̀yin tí ẹ̀ ń ra ìkorò wálé lọ́tún lósì fún ìran Yorùbá, ìpayín keke, ìṣubú lọ́tún. Tó bá jẹ́ Fúlàní ló wà lórí ilẹ̀ Yorùbá tí àwa wà lókè ọya lọ́hùn, àbí tí mò ń wí òye yín, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ilẹ̀ wa yìí, kó jẹ́ Fúlàní lọ́lọ́run jogún ẹ̀ fún, káwa wà nínú aṣálẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn láti ní before 1960, kò ní sí tó ń jẹ́ Nàìjíríà mọ́. Kó jẹ́ wípé gbogbo ọrọ̀ ajé pátá tó wà lórí ilẹ̀ wa yìí, àlùmọ́nì tọ́lọ́run ọba mi fi pamọ́ sórí ilẹ̀ wa yìí, ọpọlọ tó pé tọ́lọ́run ọba mi jogún fún ìran Yorùbá, Yorùbá ló yẹ ká máa pè ní olùmètò, amètò, ọba mètò, má jẹ́ ó bàjẹ́. Kó wá jẹ́ Fúlàní ló ní gbogbo ẹ̀bùn yẹn lọ́dọ̀, kán wá ní wọ́n wá, kán wá ní ìlú kan wá wà wá jẹ́ British wá pa wá papọ̀ before 1960, kò ní sí tó jẹ́ Nàìjíríà mọ́. Tí n bá parọ́, ẹ̀yin tèmi, ẹ já mi ní comment section pé bàbá Èkìtì àá irọ́ ni. Kò ní sí tó jẹ́ Nàìjíríà mọ́. Ṣèbẹ́yìn náà ni ìgbà tá a wọ ẹ̀yìn, tá a wo wájú, ọwọ́ yín la bá ń bẹ̀. Gbogbo olóore Yorùbá lẹ fẹ́ máa lé sẹ́yìn. Lára ọmọ yín kẹtẹ ẹran gbà kan ló ń sọ fún wa wípé Yorùbá ò ṣe é nu ẹnu fún, Yorùbá ò ṣe é jà fún. Ṣùgbọ́n lónìí títí dèní, orúkọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ò kúrò lẹ́nu Yorùbá, orúkọ Akíntọ́lá ò kúrò lẹ́nu Yorùbá, orúkọ Bọ́lá Ìgè kò kúrò lẹ́nu Yorùbá, orúkọ Adékúnlé Ajáṣin ò kúrò lẹ́nu Yorùbá, orúkọ bàbá Alhaji Lateef Jákàndé ò kúrò lẹ́nu Yorùbá, Dìbísí Ọ̀nàbànjọ, àwọn olóore ilẹ̀ Yorùbá. Tẹ́bá yìí ń dárúkọ àwọn amòfin wọn, kò sẹ́ni tó kó yán Gani Fáwẹ́hìnmí, bàbá Gani Fáwẹ́hìnmí kéré. Àwọn olóore Yorùbá nìyẹn. Ẹ̀yin tẹ́ sọ pé Yorùbá ò ṣe é nu ẹnu fún, ẹ̀yin tẹ́ sọ pé Yorùbá ò ṣe é gbè ń jà, tẹ́ sọ pé Yorùbá ò ṣe é gbèjà fún, àwa náà ti mọ̀ pé ìkorò ń bẹ nínú ayé yín ni. Ìkorò lẹ́kọ́ wá dání tẹ́ fi ń fi á máa ná ọmọ Yorùbá lójoojúmọ́. Ẹ̀yin kábíyèsí wa tòde òní, ẹ̀yin kábíyèsí wa tòde òní, ẹ rántí pé àwọn kan ti wà lórí àpèrè yẹn lánàá tí ìran Yorùbá ò gbàgbé wọn. Àwọn tí kan ti wà lórí àpèrè yẹn rí tí ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé wọ́n dá Ifá ní ìlú, pé àfi tí kábíyèsí bá fodidi ọmọ ṣe òtútù. Kábíyèsí sẹ̀sọ́jú kó pé tó bá jẹ́ pé tó máa jẹ́ kí ìlú ó tù kó túbà nìyẹn, ó fọmọ ẹ̀ lẹ̀. Àti rí kábíyèsí tán ní kábíyèsí tẹ́ ẹ̀ bá fẹ́ kí ìlú yìí ó tú, ẹgbẹ́ dọ̀sí gbá owó òkè owó odò àti wá gbọ́ kó wá jẹ́ lórí èmi ní ìlú yìí ó ti tú, ẹ̀ ń wá borúkọ ẹbí mi jẹ́nu. Kábíyèsí ṣígbá àǹfààní ẹlẹ́yìn jẹ lẹ́nìí. Ṣé gbogbo yín ló jẹ́ pé igbá atalẹ̀ sí tẹ́ fi ń ta gbogbo ọmọ Yorùbá lójú? Ẹ̀yin kábíyèsí wa, lóòótọ́, we know 95% of you, Ifá olóṣèlú ló fi yín bẹ̀.
Ṣùgbọ́n Yorùbá wípé, ah, olórí yẹ káre YK Àjàó, màá tún wó níyẹn síta. Onítabára ní iṣẹ́ ẹrú, ó yẹ ká fi tọmọ jẹ. Tàbára ní iṣẹ́ ẹrú, ó yẹ ká fi tọmọ jẹ. Ó wá tẹ̀síwájú: èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi, èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí sá kiri. Ó tún tẹ̀síwájú, ó ní lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn, lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn. Wọ́n kà ọ̀ká ọ̀pá kọ̀, ọ̀pá òpejò, ejò akọ̀, ejò pajá, ajá kọ̀, ajá òkò yín jẹ. Kàn má ṣe jíṣẹ́ tí ò dáa. Ẹni aráníkà tó ṣe é kò mọ̀ wípé orúkọ òun lòún bàjẹ́. Ní Yorùbá fi sọ wípé ọ̀tàfà òdó nínú òkùnkùn tábà sínú ìmọ́lẹ̀. Ẹni agbékàfún tó ṣe, orúkọ ẹ̀ ló ń bàjẹ́. Ẹni tó jáde tó lóun fẹ́ nu ẹnu fún Yorùbá, pé òun fẹ́ lọ ọjà tó ń fẹ́ rà fún ìran Yorùbá, tó máa múnú Yorùbá dùn, tí ayọ̀ wọn máa dùn, tá a máa kalẹ̀, tí Yorùbá máa gbá yọ̀tọ̀ mi, tá a máa rí yìn, tá a máa ṣe yìn bí ìrànú ṣúgà. Ẹ̀yin tí ẹ kó ìkorò dání, ẹ sọ́dọ̀ ta, ẹ wá gbé àwọn ènìyàn síta. Ló wá mú mi lọ sórí ẹ̀yin tẹ́ ẹ sọ pé Sunday Igboho lu jìbìtì, pé ẹ fẹ́ ààrẹ ẹ̀ sí ẹ̀, ẹ ránṣọ yín níbi tó ti ya. Ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin adájọ́ onírọ́, ẹnìkan ń bẹ lókè tó jẹ́ pé òun ní adájọ́ ayé, ẹnìkan ń bẹ lókè tó jẹ́ pé òun ní agbọ̀rọ̀dùn, òun ní lọ́ọ̀yà ayé. Bó ṣe ń dájọ́ ayé ní ṣe agbẹjọ́rò. Láyé àtijọ́ ní ilẹ̀ Yorùbá, tọmọ méjì bá ń jà, àgbà tó bá wà ń bẹ̀ ní ń bá wọn parí ẹ̀. Kí ló dé tí Sunday Igboho fi wá parí ìjà, tó wá jẹ́ Sunday Igboho lẹ wá declare wanted? Ṣé torí lẹ́tà tó ń lọ sí London yẹn náà ni? Ẹ̀yin àgbà àyà tó jẹ́ wípé ọjà tẹ́ ń ná, ọjà ìkorò lẹ̀ ń ná fún ìran Yorùbá. I pity one man. Mo ti fẹ́ round up. I pity one man tó pera ẹ̀ ní Captain Alufa. He from Ekiti, here is from Ìjẹ̀rò Èkìtì. Mo ń sọ, mo lé ẹ̀ lè sọ kábíyèsí Ìjẹ̀rò lẹ́nu. Ẹ pè pàdé ọ̀ràn, apariwo síta pé ìpàdé ọ̀ràn náà, pé ẹ̀yin kábíyèsí wa, ẹ má lọ, wọ́n fẹ́ kí wọ́n yín bọ́ sọ̀lọ̀, ẹ má borúkọ ara yín jẹ́, ẹ̀yin kábíyèsí wa. Èmi pariwo pé aṣọ àlà lẹ́wọ̀, ẹ má jẹ́ kí àwọn ọmọ Tinubu àti Nàìjíríà kó ta epo sí aṣọ àlà yín, torí àríjẹ ní mọ̀dàrú ni wọ́n ti ń wá ìṣubú Yorùbá. Mo sọ fún oníyangí ni wọ́n o, ẹ má jẹ́ kó ta rẹ̀ sí yín lára. Yes, Captain Alufa tí ó pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn ṣé Interpol lẹ pé tẹ́lẹ̀ lọ sí kóòtù pé kí kóòtù declare Sunday ọmọ Adéyẹmọ wanted. Ẹ̀rí ń bẹ o. Rántí pé níta bá ṣe lénìí yóò dìtàn bó dọ̀la, and you are not a part of those people tí ò fẹ́ ire fún ìran Yorùbá. And I want you to remember, inú mi dùn gbà tí mo gbọ́ pé ọmọ Ìjẹ̀rò ni ẹ́. In one of your statement nínú voice message tó wà lórí ọwọ́ wà wáyé, ó dárúkọ pé you are from Ìjẹ̀rò Èkìtì. And I want you to remember, Akin Ọmọborí Owó, Chief Akin Ọmọborí Owó is from Ìjẹ̀rò too. Ìtàn Akin Ọmọborí Owó yẹ kó kọ́ ẹ lọ́gbọ́n pé tá a bá rán ni níṣẹ́ ẹrú, ṣe ló yẹ ká fi tọmọ jẹ́. Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Captain Àlùfáà, ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, àlùfáà, ẹkún ń bẹ fọ́mọ tí sá kiri. Kápítẹ́nì àlùfáà, lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn. Kápítẹ́nì àlùfáà níjẹ̀rò, lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn. Jọ ọ̀pá pọ̀, ọ̀pá òpejò, ejò akọ̀, ejò pajá, ajá kọ̀, ajá òkóyín jẹ kọ̀, má ṣe jíṣẹ́ tí ò dáa. They want to use you láti destroy ẹni tọ́lọ́run ọba mi ò destroy. Kò lè possible. Mo ti sọ, mo ní eré tí ajá yín bá fogún ọdún sá, ìrìn fàájì ní fẹ́ ṣe ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, torí kò ń ṣiṣẹ́ ara ẹ̀ ló ń jẹ́. Let me give you one story. Maybe you are still small. Captain Olú Alufa in 1983. Let me start from 1982. Akin Ọmọbóríowó was a deputy governor to Baba Adekunle Ajasin. Doing fine, one of Awolowo boys. Tó yẹ pé tó bá ti sọ̀rọ̀, we believe that Awolowo ló ń sọ̀rọ̀. Tó bá ń lọ lọ́wọ́, awo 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 là ń pè láì rí Awólọ́wọ̀ sójú. Suddenly, ẹ̀mí Ṣàǹgàrí wọnú ayé Akin Ọmọbóríowó lọ. Ẹ̀mí ojú kòkòrò, ẹ̀mí owó, ẹ̀mí ìbàjẹ́, ẹ̀mí tó fẹ́ mú kúrò lọ́nà òtítọ́, tó fẹ́ sọ sí ọ̀nà ìparun, that will make him go to market instead eléyìí tó yẹ kó fi ra nǹkan tó dára wá, tó náà máa ra ìkorò wálé náà, fowó tán lọ sí ọ̀dọ̀ Shehu Shagari. Suddenly he became the enemy of Ondo State. He became the enemy of Baba Awolowo. He became the enemy of Adekunle Ajasin. Go against the will of the people. Ibi ìtura táwọn ènìyàn wà tínú wọn dùn, the free education, wọ́n á pín big load fún wa lọ́fẹ̀ẹ́, exercise book fún wa lọ́fẹ̀ẹ́, drawing book fún wa lọ́fẹ̀ẹ́, pencil, biro. Àwọn tíṣà wa ń gba ẹ̀wà, wọ́n ń gba rice, wọ́n ń gba òróró. Kò sí wípé tíṣà ń gba bribe ń gbà yẹn lọ́hùn. Textbook tó bá fún wa, not for sale. Tí wọ́n bá ti lò tó bá ti ń lọ ní kíláàsì kan, wàá drop ẹ lẹ́ni. Suddenly, Akin Ọmọbóríowó became the enemy of progress because of money and because of our own selfishness. And I thank God you are from Ijero, Captain Alufa. Thank God you are from Ijero. When the Ijero people see, oh, ọmọkùnrin fẹ́ bà wá láyé jẹ́, Ijero people ló kọ́kọ́ go against it. That is why I always proud to be a Ijero people. Ah, ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé àwọn àgbààgbà Ìjẹ̀rò kọ́ lọ́ba pé, ah, ọmọ borí owó kéèsì ọ̀ gbà ọ́ bẹ̀rẹ̀ wọ́nàwọ́nà yìí. I know, no, Ajayi is this, Awolowo is that, because they promise him they want to make him as a governor. He became enemy of progress of Ondo State. Nígbà tẹ́sẹ̀ election in 83 ní àárọ̀, with the kangaroo of election, they declare Akin Ọmọbóríowó as a winner. There is nothing like a jubilation in Ijero because the people did not support the evil tó ń ṣe. Mo mẹ́sẹ̀ èèyàn kan lẹ́ẹ̀kan pé Kọ́lẹ́ní Ayọ̀ Àríyọ̀ is from Ìpotì. Tẹ́ bá ti kúrò ní Ìjẹ̀rò, Ìpotì ló kàn. The man is a deputy chairman of FEDECO that time. FEDECO yẹn ló dàbí INEC. Captain Alufa, please listen, because I know you are a member of APC, that you have contest two times in Ekiti here. Captain Alufa, má ṣe lògùn mọ́mọ́. The first chairman of NADECO, ńgbà tó máa dé Àkúrẹ́, Ó lóun fẹ́ ibi tẹ́ ti rí result yẹ, ibi tẹ́ ti kà á, let him be the open camp. Ngbà tó máa tọ́wọ́ ìrọ̀lẹ́ la rí wípé bí àwọn bàbá wa Tinubu, Ọ̀ṣọ́bà, Bísí Àkàndé wọ́n ṣe ń kọ result, bí result Èkìtì tá a fẹ́ dìbò lọ́jọ́ Saturday, tí result ti dé Àbújá before Saturday tá a ti selection, result ti dé Àbújá. Ńgbà tó máa tó bí aago bíi 3 ìrọ̀lẹ́, they now declare Adékúnlé Ajáṣin as a winner. Ẹ wá wo ijó tá a bẹ̀rẹ̀ sí jó, àwo wọ́là èdìbò èyí kò àwo. Go and ask anybody, àwọn tó bá jẹ́ àgbà politician lẹ́kìtì in Ondo State, ilé tó kọ́kọ́ jó ní 83, Ìjẹ̀rò náà ti kọ́kọ́ sọná sílé àwọn supporter. Ilé akọ ọmọbọlówó wà lára wọn títí dé ìwọ́gbọ̀n àtúlẹ̀ yẹn ṣe. Alufa, you know everything. Wọ́n ní tọ́mọ ò bá bàtà á bá àrọ́bá. Why are you allow them to use you against the will of the people? Nta bá ṣe lénìí yóò di tàbódọ́là. Bó o ní òlàjà yóò ṣe fi orí gbọgbẹ́? You allow them to use you. Ó ṣẹ̀ wá sọ pé you don't know anything bẹ́ẹ̀. Èmi ò mọ̀ gbà, èmi gan ò fẹ́ kí kán involve orúkọ Sunday ṣi olóyè ṣi Sunday Igboho. Nígbà tó o ṣe tán, àwọn wọ̀nyí ò wọ́n kọ̀, wọ́n dájú ju ejò lọ, torí pé gbogbo ọjà tán fi ilé ayé wọn ná bí ìran Yorùbá ò ṣe ní bọ́kò nù gbèkùn tí wọ́n nígbà tó bá nílò Yorùbá tá á dàgbàdo síta tí Yorùbá máa bóyí. Mo rí fídíò kan lánàá tí òyìnbó kan bá sáàárín ọjà, bóyá náà ní Kwara State or Lógùn State ni, tó ń há búrẹ́dì fọmọ Yorùbá. Àwọn àgbààgbà ló Yorùbá náà dẹ̀ ń wòran. Fúlàní ń kọ lẹ́tà sáwọn ọba wa pé àwọn lókùn táwọn máa jí gbé. Wèrè kan wá pè pàdé, ó pera ẹ̀ ní Saheed Ẹlẹ́gùṣì, ó wá ní kí ẹ̀yin lọ́balọ́ba máa bọ̀ lọ́dọ̀ òun. I pity all of you. Alágbára mọ́mẹ́rò, bàbá ọ̀lẹ ni o. Kí ni ká sọ nípa títí yín nígbà tẹ́ ẹ bá lọ tán? Irú ìtàn wo gangan gangan lẹ́fẹ̀ẹ́ ká máa sọ nípa títí yín? Kò sẹ́ni tó máa jẹ́ ọmọ Awólọ́wọ̀ tàbí ọmọ ọmọ Awólọ́wọ̀ lénìí tó bá gbọ́ tó bá sọ ìtàn bàbá wọn, inú ẹ̀ á máa dùn ní pé thank God I belong to this family. Èyí tí mo dára sọ fẹ́ẹ́rẹ́ lénìí, ẹ̀yin tẹ́ bá wá láti family Akọ́mọbolówó, ẹ má bínú. Ìkorò tí bàbá yín gbìn lẹ́ni, irú irúgbìn wo lẹ fẹ́ gbìn lẹ́dọ̀mọ́ yín? Torí wípé tí ẹ bá lọ tán, a ó pa ìtàn ayé yín tí àwọn àrọ́mọdọ́mọ yín máa gbọ́. Yorùbá ò ní ṣubú, Yorùbá máa lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, please let us be focused. Chief Sunday Igboho is not a fraud. He did not involve any fraud. He's not a criminal. He's a freedom fighter. Ṣé rí gbogbo ilé ìtàn gbé síta yìí, it is because of that letter, that petition that Sunday Igboho tó gbé lọ sí London. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbà kí àwọn ọ̀jẹ̀lú máa lò yín, that is why I say that remember Akin Ọmọborí Owó. Tẹ́ ẹ̀ bá má ta Akin Ọmọborí Owó, remember Dúpẹ́ Onítìrí. Wọ́n ti lò, wọ́n ti bà ayé ẹ̀ jẹ́, orúkọ ẹ̀ nílẹ̀ Yorùbá kò tún sílẹ̀kùn rere mọ́. Àwọn tó lò ó, tó gbéṣẹ́ fún, tó wà nínú kọ́nà tó ti kíní, wọ́n lè wá yọwọ́ kó dọ̀là kó máa yí padà, káwọn máa gbà, kán máa gba oríyìn lọ́wọ́ ọmọ Yorùbá. Ṣùgbọ́n ohun tó gbójú síta, orúkọ ẹ̀ ti bàjẹ́. Rántí pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Rántí wípé lábẹ́ bó ti wù kórí, you are a Yorùbá, and that is the solution to the problem. Kò sí nǹkan rere kan tó lè jáde nínú Nàìjíríà mọ́. Kò sí ohun rere kan tó lè wù jáde nínú Nàìjíríà. That is why we call you today. Let us join hands together and support the Yoruba nation.
Kémi àtiwọ́ wá kọ ìtàn tó dára lẹ̀ di ọmọ wa, káwa náà wá lọ sí ọjà, káwa bẹ̀rẹ̀ sí ń ra nǹkan tó dára, tó dára, kó ra, ká má ra, ká má ra. Nígbà tá a bá gbedele, táwọn ọmọ wa ń "Daddy, mummy, ẹ káàbọ̀," káwa náà wá gbé fún wọn pé "Ọmọ mi, kú lé." Táwọn ọmọ bá wá ń tú ẹ̀bùn yẹ, kínú wọn máa dùn. Kì í ṣorú àwọn àbọ̀ ọjà tí àwọn Tinubu fún wa lẹ́nìí, tó jẹ́ pé ìkorò, ìpayín keke, ìbànújẹ́, àṣetì, àìríná láyé ìgbà kan ní ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá lọ́mọ ní yunifásitì, inú yín ọmọ ọdún ni pé ó kù kékeré tí ìyà ó kúrò lára yín. Ṣùgbọ́n lóde òní, ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o, according to the time.
Látòrí ìtẹ̀mẹ́mọ́ Olódùmarè.
Ẹ káàbọ̀ sórí ètò Lady K News Carrier. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo kí gbogbo ọmọ kọlẹ̀ kóòtù òjíire. Mo kí gbogbo ọmọ Yorùbá tàtà. Akú bó ṣe lọ, akú gbìyànjú. Ọlọ́run ọlọ́jọ́ èyí adé gbìyànjú wa ládé, àníṣe lásán. Gbogbo rògbòdìyàn yìí, Ọlọ́run nìkan ló lè bá wa yanjú ẹ̀. Kò sí ohun tá a lè ṣe ju wípé ká ṣáà máa ké pe Olódùmarè, kọ́lọ́dùmarè má fi wá sílẹ̀ o, kó má ṣe tiwa níyà. Pẹ̀lú gbogbo ìpàdé ọ̀ràn tí wọ́n ń pè fáwọn kábíyèsí, òun nìyẹn. Nígbà tá a bá ń sọ̀rọ̀, á dàbí pé kí là ń sọ. Tá a bá ní kẹ́ bá wa share information, ẹ ní bá wa share. Gbogbo ohun tó wá bá wa lójijì yìí, tó wá di ta wá ń pariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí wọn àwọn bàbá mi lẹ́kìtì tí wọn ò lè sùn, tí wọn ò lè wo, tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kò tí ju 2 months ago lọ tí mo gbé information yẹn síta, bóyá last month gan ni àbí 2 months ago, nígbà tíyàwó Tinubu tó lọ sí Amẹ́ríkà pẹ̀lú àwọn ìyàwó governor kan tó lọ ṣèpàdé. Mo bẹ̀rẹ̀ sí ní ṣe show, mo pariwo. Èyí tẹ́ bá máa ń wo program mi dáadáa orí YouTube Lady K News Carrier yìí náà ni mo ṣe sí. Mo ní nísìn Tinubu ti ń sá eré bó ṣe fẹ́ sign another amalgamation o. Eré ohun tí Tinubu ń bá kiri nìyẹn o. Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn o. Ẹ má jẹ́ kí wọ́n tún sọ wá sínú another oko ẹrú. Bó ṣe program yẹn, bí aláwọn tó wọ pé 5,000. Ẹ wo iye population ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò rí káwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kankan gbé. Èèyàn tó dẹ̀ mọ bí gbogbo ẹ ṣe lọ láti Amẹ́ríkà, ẹni yẹn ń sọ pé àwọn ò lè fún mi ní full information yẹn tán. Tí àwọn bá fún mi, wọ́n á mọ̀ pé àwọn làwọn leak it out. Ẹni yẹn wá fún mi ní díẹ̀ bí wọ́n ṣe ń ṣe, bí Tinubu ṣe wá sí Amẹ́ríkà, bó ṣe lọ sí UK, bó ṣe fẹ́ sign another amalgamation. Amalgamation òun lọ́hún ti pe gbogbo meeting àwọn ọba sí o, láti lè jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn ọba ilẹ̀ Yorùbá, wọn ò fọwọ́ sí lẹ́tà tẹ́ gbé lọ sí UK. Wọ́n fẹ́ tọwọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ tọwọ́ wọn bọ́ ṣọlọ̀. Anyways, ẹ má jẹ́ dọmọpọ̀ ní máa sìn. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi lẹ́kìtì tó sọ̀rọ̀. Agara ò ní dá yín, àìsàn ò ní ṣe yín. Ẹ ní kí n gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bẹ̀ gbogbo ọmọ Yorùbá. Ní ìgbà tí wọ́n gbé lẹ́tà lọ sí UK, ìjọ́ kejì mo bọ́ síta, mo ṣe show. Mo ní, "Yorùbá, ẹ jí, ẹ má sùn o." Mo ní lẹ́yìn lẹ́tà yẹn, máa expect a lot of meeting, meeting lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá wò mí, ẹ mọ̀ pé mo sọ. Àwa lè máa mọ́yọ́ o, a lè má gánu ayé o, but a dúpẹ́ fọlọ́ ibi tó fi wá sí. A sọ̀rọ̀ kó má ṣe bẹ́ẹ̀. Mo ní ẹ jẹ́ ká lọ múra o. Ẹ má jẹ́ kó sùn, ẹ má jẹ́ kó rẹ̀ wá o. A ṣẹ̀ṣẹ̀ dójú iṣẹ́ ni, because wọ́n máa ṣe meeting upon meeting, wọ́n máa ṣe meeting. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo program yẹn tí mo ṣe, tí mo fi wọ àǹkárá tí wọ́n fi sìyà Yorùbá, tí mo fi ń jó, tí mo wé gèlè òfin blue, ẹ̀yin tẹ́ bá wò, ẹ bá mi kọ sí comment section tí bá parọ́, káwọn èèyàn lè rí, káwọn èèyàn lè rí. Wọn náà máa ṣe meeting upon meeting, wọ́n máa pe meeting lọ́tún lọ́sì. Ọba ò ní sùn, ìjòyè ò ní sùn, governor ò ní sùn, senator ò ní sùn, president ò ní sùn. Ṣódélé àbí òdélẹ̀ báyìí sí? Lẹ́yìn kí gbogbo ọmọ Yorùbá tètè jí, ká má sùn, ká tètè tú ṣòkòtò wá so. Wọ́n ní téèyàn bá débi iṣẹ́, ó máa ń ṣe ni. Ẹ má jẹ́ kó sùn wá, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Kì í ṣe àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ nìkan ló níṣẹ́ ṣe, kì í ṣe bàbá Akíntóyè nìkan ló níṣẹ́ ṣe, kì í ṣe Sunday ọmọ Adéyẹmọ nìkan ló níṣẹ́ ṣe, kì í ṣe owó nìkan lẹ máa fi ṣiṣẹ́ yìí.
Ọ̀tọ̀ nípa tó wọ́n máa kó, ọ̀tọ̀ nípa pé ká sọ̀rọ̀, ká pariwo, ká faraya, ká máa jẹ́ kó yé gbogbo àgbáyé pé any amalgamation tó bá ti sign kò kàn wá o, any meeting tó bá pè wọ́n bá sí kò kàn wá o, anything tó bá ń ṣe lórí ọ̀rọ̀ pé kí Yorùbá Nation má dá dúró kò kàn wá o. Àwa ti ṣetán ìta ṣègbéyàwó, ọ̀rọ̀ ti tó gẹ́, àwa ti ń lọ. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ lẹ́yìn ká ètè bẹ̀rẹ̀ sí ní pariwo. Gbogbo wa la níṣẹ́ tá a máa ṣe, Olódùmarè á sì fún wa ṣe, àwọn onílẹ̀ á ti wà lẹ́yìn. Àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, ẹ̀ẹ́dì ọmọ tó ń sọtọ́ sọtọ́. Ẹ̀yin bàbá, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá mi share program yìí, ẹ bá mi pín wọ́n gbòòrò ayé, jẹ́ kọ́ mọ̀. Ẹ kúkú kọ̀, ẹ bá mi share. Bóyá ẹ bínú mi lórí YouTube náà, I don't know. Ẹ bá mi share program mi lórí YouTube, ẹ wo program mi lórí YouTube, ṣùgbọ́n màá máa jù sílẹ̀. Iye òní kó sú mi, kó rẹ̀ mí, màá máa ṣe bí bá ṣe lè ṣe. Iye àwọn tó bá ti wò kọ́ lọ fún àlùbáríkà sí, kọ́ lọ́ dẹ̀jẹ̀ kó ṣiṣẹ́. Ohun tí mo ń sọ lẹ́nu, mò ń sọ, mò ń rán ọ̀rọ̀ níṣẹ́ ni, kọ́ lọ́ jẹ́ kó ṣiṣẹ́, ká gba Yorùbá Nation wa tó jẹ mí lógún nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn latest fabric ti wọlé, àwọn new arrival. Ẹ pè mí sórí aago mi, ò fẹ́ kí fídíò ìgùn jù yà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, body soap, body oil lóríṣiríṣi, ẹ̀yin náà ẹ pè mí. Face cream lóríṣiríṣi lọ́lọ́kọ̀ òjọ̀kan, ṣe ti rí wọn báyìí? Ẹ pè mí sórí aago. Bó bá dẹ̀ jẹ́ ọṣẹ tó máa jẹ́ kí skin yín kó jáde ni, òun ni, ẹ pè mí sórí aago. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra anything spiritual, anything spiritual, òun ni lọ́dọ̀ Lady K. Ń tẹ́ wọ́n lọ́wọ́ mi, iṣẹ́ ni, kì í ṣe ordinary oil. Oil ni, but kì í ṣe ordinary. Ti ṣẹ́gun ó wà bẹ́ẹ̀, àánú, ààbò, àṣínà, gbogbo ẹ̀ pátápátá, ìbùkún, gbogbo ẹ̀ ló wà available. Anything spiritual items tó wà òkè, tó wà active, tó yẹ kó tẹ bá lo ogun àṣẹ ìdí ajá ẹ, gbogbo àwọn tó bá lálàkàlà, tó ń jẹun lójú oorun, oríṣiríṣi, anything that has to do with spiritual items, just contact Lady K Ìfẹ́ Olúwa Show. Tó bá dẹ̀ jẹ́ àwọn perfume náà ni, àwọn perfume náà wà. Mo ní perfume, mo lóyin gidi, owó ní ṣẹtiri, original honey. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti patronize mi. Ẹ wo, mo kúnlẹ̀ fẹ́lẹ̀ dáyé, ilẹ̀ Yorùbá máa gbè yín nígbà tá a bá gba Yorùbá Nation àníwáyé tí o. Gbogbo ẹ̀yin tẹ́ ra spiritual items mi, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ bá àwọn tí mo bá polówó ọjà náà rajà, ẹ ṣé gan. Gbogbo ìgbà báyìí ní kí ló láwọn jẹ́ àwọn alágbo iléeṣẹ́ TN National Aba, wọ́n jẹ́ gbádùn, wọ́n jẹ́ gbádùn. Kọ́sẹ̀ gbé polówó wọn lọ fẹ́ lómi, wọ́n nírẹ́ o, àwọn ò tójú bọ́lé kiri, àwọn wà òkè. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize wọn, ẹ̀yin tẹ́ ń pè mí, Lady K, fún wa ní nọ́mbà ẹ̀yin tẹ́ ló ń ta àgbo yẹn, ẹ fún wa. Tẹ́dẹ̀ ń pè mí padà, tẹ́dẹ̀ ń ṣàdúrà fẹ́mi náà. Bẹ́ẹ̀ ṣe ń ṣàdúrà fún mi, ọ̀run abá mi máa ṣàdúrà fáwọn ọmọ yẹn. Àìsàn oníṣẹ́ àwọn ọmọ yín kò ní ṣe ẹ̀yin náà, àìsàn tí ò gbóògùn kò ní bá wa jà. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní ìdá àwọn nǹkan wọ̀nyí, ẹ wò oyin gidi. Tẹ́ bá gbọ́ oyin ìgàn, eléyìí ò ṣe oyin ìrèké, kì í ṣe oyin ṣúgà, oyin original, original honey, òun lẹ́ wò lọ́wọ́ mi, original tó gbá ski, òun lẹ́ ń wò yìí. So lọ́fíńdà náà lóríṣiríṣi, back to sender wà, ọ̀nà ńlá wà, Holy Michael ó wà, Miss Paris, mi ìṣọ́ pé yẹn ṣì kù, but mo má nìyẹn náà tí n bá tẹ̀ ní mọ́sìn before títí next month ó máa dé. So òun nìyí, torí wọn bá tí mo kó wá, wọ́n ti rà, wọ́n ti rà tán. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ patronize mi. Ọṣẹ àánú wà, ọṣẹ ìbùkún wà, ọṣẹ awẹ́bíwèpè ó wà. Kì í ṣe babaláwo nìkan ló ń ṣe ọṣẹ awẹ́bíwèpè. Bẹ́ẹ̀ ni, kì í ṣe babaláwo nìkan ló ń ṣe. Ohun tẹ́ ẹ̀ wá lọ ṣòkòtò wà lápò ṣòkòtò yín. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tìyìn. Ẹ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ire o, ó dàbọ̀.